Bàbá wọn bẹ̀ níyẹ̀wò tí wọ́n ń rẹjú lọ́wọ́.
Ẹ bá ń pè wọ́n jáde.
Ẹdú ẹgbọ́, ṣé bàbá wa náà lẹ wá bá lẹ kó bọ̀n lẹ káàdà lẹ kó kù mọ̀ wá bẹ̀rù ògbà nílẹ̀.
Aláàbá pa bàtà pa jẹun tiẹ̀. Ṣé wo ni òtó wo ni ní àbí wo yẹn ni òtó wo yẹn? Ìyá wa ayọ̀ ní dúró.
Báyìí lọ́sọ̀ ká da fún ọ sọ̀gbọ́n pa bàtà pa jẹun etí ẹ̀. Sọ́ọ̀mọ̀ pé wé ti pẹ́ lára ọ̀ṣọ́ ti dọ́sẹ́ ni àwa náà ti pẹ́ lẹ́dẹ̀ bàbá wa tí mo wọ̀ tó yàtọ̀ sọ́wọ́ òsì. Ọjà náà ọ̀sán pẹ́ biribiri báyìí ló kọ́ tó pọ̀ yàmí ẹlẹ́yẹ kùkù biribiri ló kọ́ tó pọ̀ yàmí àjẹ́. Torí yẹn ni bẹ́tẹ́ báyìí mo gun lọ́lẹ́ sí múra ọ̀kadà bọ̀ ìdìgbò mẹ́kùn mọ́mọ́jọ́ báyìí mo fi lérò mi ìjẹ́ kẹ́kẹ́ yóò tó mi wúra gbàdójà.
Gbẹ́gbẹ́ gbẹnu rẹ sọ̀hún. Ah, ìwọ tí wàá yọ bàtà lábàtà báyìí, o tí wàá gbé fájó bàtà, àjọ bàtà gba bàtà, ìjọ ṣẹṣẹ ká fi bàtà jó bàtà ẹni bá.
Ṣé o mọ̀ pé àrígini àrígini àrígìnìgìnì wọjà?
Bí a lè sọ̀rọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ta ló gún yẹn fún ọ tó ní tọ́bi òṣòro?
Èmi ni, èmi mo gúnyán fún àwọn ọmọ mi, èmi mo gúnyán fún wọn tó ní tọ́bi òṣòro.
Bàbá o.
Jagunmọ́lú o.
Mo ń jẹ́ ọ.
Níjọ́ òun àná ni mo sọ pé dáadáa mi kò lè jà, ṣùgbọ́n mo ní àbúrò tó lójú. Nísìnyí èmi gẹ́gẹ́ mójútó ìjà ara mi gbẹ̀, mo sì lè jà.
Ó ti kú.
Ah, Jagunmọ́lú, wọn àbí pọnrípọnrí bàbá ńlá bàbá rẹ dáadáa.
Lóògùn ọ̀fẹ́ o. Ìwọ ti gbàgbé ni.
Pé
Aditúrúgbẹjọ́ aditúrúgbẹjọ́, ẹkọ àbàyàwá ẹkọ àbàyàwá, abẹ̀bẹ̀ ní bẹ́kú abẹ̀bẹ̀ ní bẹ́rù.
Ó tó ń bẹ̀.
Máa bẹ.
Jagunmọ́lú o. Ah, tó bá yá kẹ́ lóbìnrin ò máa wo obìnrin máa wo kò gbọdọ̀ sọ ni. Àwọn ní tàwọn ayé, àwọn ní tàwọn ìmùlẹ̀, kò sóríṣà tó ṣe bí àwọn onílé yá. Ṣé wọ́n ti róríṣà tó ṣe bí Ògúnlágbẹ̀dẹ rí?
Gbọ́dọ̀ lọ́wọ́. Ìwọ ti gbàgbé ni ajagun mọ́tẹ́lẹ́ mọ́tẹ́lẹ́ lórúkọ tí wọ́n gbọ́ bọ́dá. Sìgìdì gbèrè lórúkọ tí wọ́n gbé àtàtì.
Ọ̀tọ̀ asẹ́tara ànítara ọ̀tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ lọ́dọ̀ sàn ìdí ọ̀làbẹ̀rẹ̀ pa tí wọ́n kọlà sẹ́yìn. Ó ní bá fún ojú owó tọ́lọ́wọ́ sayọ lọ́jà kìíní àná. Ó ní lọ́gbùdọ̀ kọ̀ mí. Ó ní tí mo bá kọ̀ọ̀kan ó ló mọ òwò sì mọ́ gbẹ. Ó ní bá wọ́n sì bàtà tọ́lọ́wọ́ sayọ odò ó ní lọ́gbùdọ̀ kọ̀ mí. Ó ní tí mo bá kọ̀ọ̀kan.
Ọdún bẹ́ẹ̀ lọ́jọ́ kó jẹ́ ọwọ́ ẹ.
Jagunmọ́lú.
Lójú ọ.
Àsáńkè kòwé ké àṣà ó pé kòwé ní fà bí kòwé bá ké ẹyẹ kéyẹ kò gbọdọ̀ fọ́ Jagunmọ́lú.
Ilẹ̀ gbogbo, ilẹ̀ gbogbo, nítorí pé kí ni títí mo jí mo bẹ́lẹ̀ lọ́dọ̀ mi yóò bẹ́ẹ̀ tó kọ́, mo bẹ́lẹ̀ lọ́wọ́ ìyá ta kọ́, ìyá ló wọ̀ bẹ́ẹ̀ tó kọ́. Títí mo jí mo bẹ́ yẹ gúnlùkún mi títí tó tó gbọ́, títí mo jí mo bẹ́ yẹ àlùkò mi títí tó sọ̀kọ̀lé ọ̀run mi lẹ̀ lónìí tó mi títí gbọ́rọ̀ náà ilẹ̀.
Bàbá o.
Jagunmọ́lú o, akátá kó jẹ́ gbà mẹ́ta lọ. Alára ṣe tiẹ̀ ogún, ọ̀rọ̀gún ṣe tiẹ̀ òye, ọ̀rọ̀gún ìlà ṣe tiẹ̀ òye kèrèkèrè jìgìrì rẹ̀ ṣe díẹ̀. Ó ní kékun lọ sódò kẹlọ̀ wẹ̀. Irọ́ ni kò lè ṣeéṣe bí ìbá dẹ̀ wọ̀ mí pípé. Àrùn bá ní tẹ̀kọ̀ lọ́wọ́ Jagunmọ́lú, igbó àwọ̀ ẹ̀rí kò wẹ̀yìn igbó igbó.
Igbó rere.
Bàbá. Bàbá.
Ìyàwó ayọ̀ ní oko.
Ọ̀nà gbọ́dọ̀ ọ̀nà gbọ́dọ̀.
Igbó rere.
Bàbá.
Ìgídá lóko ó para lé. Àjàrẹ́ ti jìlájà ó pèrò ọ̀nà o. Ẹni tí a kò sọ́kò wọn pátá.
Kí